Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ní ọjọ́ Monday, ọjọ́ 22 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àkóónú àti ohun èlò tí nǹkan máa ń wà nínú rẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 5. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n sẹ́ agbára rẹ̀, yẹra kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí pẹ̀lú. Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Títù orí 1 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Ohun gbogbo ni ó mọ́ fún àwọn ẹni tí ó mọ́, ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tí ó mọ́, ṣùgbọ́n àti inú àti ẹ̀rí ọkàn wọn li a sọ di ẹ̀gbin. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ń ṣe é, wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọràn àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. À ń gbé nínú ayé níbi tí àwọn ènìyàn ti kọ́ bí wọ́n ṣe máa ń pọ́n ara wọn lé láti rí bákan, tó sì jẹ́ pé wọn kì í ṣe ẹni tí wọ́n pọ́n ara wọn lé pé wọ́n jẹ́. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí ìjọ Ìràpadà ti Ọlọ́run kò tíì tóbi tó bó ṣe rí nísinsìnyí, ìyá ìyàwó mi sọ pé ó nira láti sọ ìyàtọ̀ láàrin olùṣọ́ àgùntàn tó jẹ́ mọkálíìkì àti èyí tí ó jẹ́ olùkọ́ ní ilé ìwé gíga nítorí gbogbo wọn máa ń jọra wọn nínú súùtù lọ́jọ́ ìsinmi. Ṣùgbọ́n àṣírí máa ń jáde lọ́jọ́ Ajé nígbà tí gbogbo ènìyàn bá ń lọ sí ibi iṣẹ́ wọn. Àwọn kan mọ bí a ṣe ń múra bíi Kìrìsìtẹ́nì, kódà wọn yóò sọ̀rọ̀, wọ́n á sì tún gbàdúrà bíi Kìrìsìtẹ́nì tó gbóná, ṣùgbọ́n nínú wọn aláìgbàgbọ́ ni wọ́n. Wíwà nínú ayé yìí dàbí ọjọ́ Àìkú wọn. Kò sí ẹni tó lè sọ ìyàtọ̀ nísinsìnyí. Ṣùgbọ́n ọjọ́ Ajé ń bọ̀ ní ìgbàsókè, nígbà náà ìyàtọ̀ yóò hàn kedere. Gbà mí gbọ́, kò ní fi ṣe tí gbogbo ènìyàn láyé yìí bá rò pé ẹni náà ni ó súnmọ́ Jésù Kristi jùlọ. Tí kò bá jẹ́ àtúnbí tòótọ́, Jésù yóò sọ pé òun kò mọ ẹni náà rí lọ́jọ́ ìkẹyìn. Jésù sọ nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 37 àti ẹsẹ̀ 18 pé tí a bá fi wáìnì tuntun sínú ògbólógbòó ìgò, àti wáìnì àti ìgò tí a fi sínú rẹ̀ yóò sọnù láéláé. Kò sì sí ẹni tí ó ń fi ọtí wáìnì tuntun sínú ògbólógbòó ìgò bí kò ṣe pé ọtí wáìnì tuntun bẹ́ ìgò náà, á sì dànù, ìgò á sì bàjẹ́. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun ni à ń fi sínú ìgò tuntun, àwọn méjèèjì á sì ṣe déédé. O kò lè sọ pé Jésù ni Olúwa kí o sì túbọ̀ máa gbọ́ràn sí Èṣù. Tí o bá ṣe bẹ́ẹ̀, ò ń gbìyànjú láti fi ọtí wáìnì tuntun, èyí tí ń ṣe Ẹ̀mí Mímọ́, sínú ògbólógbòó ìgò, èyí tí ń ṣe ọkàn ẹ̀ṣẹ̀ rẹ, èyí tí yóò yọrí sí ìparun.
Ní ìkẹyìn ọjọ́. Àwọn ènìyàn kan lè tan gbogbo ayé jẹ pẹ̀lú ohun èlò wọn, ṣùgbọ́n ìyẹn yóò kàn kó wọn sí wàhálà sí i ni, nítorí yóò nira fún wọn sí i láti padà bọ̀ sí ipò pẹ̀lú Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn olùṣọ́ àgùntàn ti lọ sí ọ̀run àpáàdì nítorí nígbà tí wọ́n rí i pé ó yẹ kí àwọn fi ayé wọn fún Kristi ní tòótọ́, ojú tì wọ́n láti jáde fún ìpè pẹpẹ tàbí ṣe àtúnṣe fún àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn nígbà tí wọ́n ń díbọ́n. Má díbọ́n láti jẹ́ Kristẹni. Fi ayé rẹ fún Kristi ní tòótọ́ tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀, kí o sì gbé ayé mímọ́ láti ìsinsìnyí lọ. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe díbọ́n láti jẹ́ Kristẹni, nítorí wípé ọjọ́ náà ń bọ̀ tí ohun gbogbo yóò hàn kedere. Jẹ́ kí inú rẹ mọ́, lẹ́yìn náà ìta yóò mọ́ bákan náà, kì í ṣe ìdàkejì. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 32, orí 33 àti orí 34 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.